Àníṣe fẹ́ náà ni ó. Kò rí kò sún kò rí kò máa wọ́ ó níbi tí wàá ti bàdẹ́ tá a bá ń wádìí ẹ̀ ìfẹ́ ni àmọ́ tá a bá ń sùn ká má ṣe fọkàn sùn àgbọ̀n máa gbà ló jẹ̀bi ó lè jẹ́ wọ́n ní. Bàbá ẹni, ìyá ẹni, ọmọ ẹni, aya ẹni bá fẹ́ sọ̀gẹ́ ó lè padà bá tóbi jẹ́ ni. Àmọ́ tá a bá wá ń sùn ká máa fọkàn sùn ọmọ àgbàgbà ẹ̀. Kò rí kò sùn kò rí kò máa wọ́ ó níbi tí wàá ti bàdẹ́ tá a bá wádìí ẹ̀ ìfẹ́ ni àmọ́ tá a bá ń sùn ká má ṣe fọkàn sùn jàre. Àgbọ̀n máa gbà ló jẹ̀bi ó lè jẹ́ wọ́n ni, ó lè jẹ́ mi ni, ó lè jẹ́ wọ́n ni. Ẹja torí bomi gbóná omi kúwe àìfẹsọ̀ ló gba nígbà mìíràn ó lè fogun tí ò dá sáyé ẹni ní kẹ́gbọ́ ó mọ̀nà tán òkò bí gbogbo tinú mi ní má ṣe nígbẹ̀yìn o òmù ní jẹ̀bi o. Kò bí kò sọ, kò bí kò sọ, kò máa wọ́ ó níbi tí wàá ti bàdẹ́ tá bá ń wádìí ẹ̀ ìfẹ́ níjà rẹ̀ bá ń sùn ká má ṣe fọkàn sùn ọ̀lẹ́wọ̀n máa pa ló jẹ̀bi ó lè jẹ́ wọ́n ní.
Ẹ máa rẹ̀ wá wá pé.
Táyé lọ ọkọ̀ ọkọ̀ mi balẹ̀ bí Káyìndé bá lọ àgbọ̀n lè
I said I'll call you. Ẹ jẹ́ kí n pè yín padà ẹ jọ̀ọ́. All right.
wálé
What's up, baby?
Darling, how are you?
Oh, I'm fine. Mo ní kí wọ́n sọ fún ìpọ́njẹ ti ready.
Oh, really? I should set dining ni.
Uh-uh. I said I should tell you first.
No dish oúnjẹ now, then I will come to the dining straight.
Okay, no problems. Mwah.
jaburata ọ̀rẹ́ tó ju ọmọ ìyá lọ ọ̀tá lálu ojú ṣe ènìyàn ẹ̀dá ojú ṣe ọmọ àmọ́ inú ẹyẹ
Bàbá, ẹ má bínú jàre. Mo sáré báyàwó mi sọ̀rọ̀ ni. Ok, kí ló máa ṣẹlẹ̀?
Oh my God, baby, sorry, can I get this?
ó gbé
Oh, that's true.
Má bínú.
Yeah.
wọ́wọ́wọ́ ìwà tí
O tí ì máa jẹun ni.
Oh, mo ti pe ọ̀rẹ́ mi, ó ti fẹ́ débi. Kòríkòsùn mi ò tíì dé. Mi kì í jẹun láì rí kòríkòsùn mi, àjọ máa ń jẹun ni.
Kò rí kò sùn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yá bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n pé kòríkòsùn ni wá. Sórí bàtà kan ò lè dá ṣe láì rojọ́.
Bẹ́ẹ̀ni o.
Ìgbín kò lè dá ṣe láì rí ká.
Bẹ́ẹ̀ni, torí tìgbín ti kára wọn.
Wọ́n jíjọ máa ń rìn rẹ̀. Ṣé mo rí omi tútù?
Ẹ bá mi bá gẹ̀ẹ́tì omi ṣùgbọ́n.
Okay, mo ti wọ́n.
Ìyàwó mi, jọ tútù mo fẹ́ bèèrè. Tó bá dẹ̀ sí bá mi mú ice cube.
Báwo lẹ ṣe rí yanjú ọ̀rọ̀ bí ṣe sí?
Wọ́n lè hàn. Ó ní jẹ́ kó gbádùn oúnjẹ yìí náà.
Ìgbà tí máa yẹ tẹ̀ pé mi nǹkan tí mo ṣàlàyé fún wa pé.
Ìgbà fọ́gà ẹ̀ Liverpool dájú gbogbo yìí ni. Gbà bẹ́ẹ̀ mi gbọ́.
Ẹ Sadiq, jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Ọ̀rọ̀ tó ń sọ ìtì máa ní kò yà mí lẹ́nu, irọ́ ni mò ń pa.
Báwo?
Everybody pátápátá ló ti gbà ní Premiership.
Pé
Àwọn èèyàn jiyàn mọ́ ń gbòòrò. Everybody pátápátá ló mọ̀ pé Chelsea ni wọ́n ń sọ lọ́wọ́ yìí.
ẹ fọdẹ ní sọ̀rọ̀ sọ̀rọ̀ mi ò bá yẹn hágì òbí ẹ̀ hot abẹ́ hot. Nǹkan tí mo mọ̀ ni pé ọbẹ̀ páànù ni ẹ máa wọ́n báyìí ẹ lọlẹ̀ ní ṣẹ́ máa lọ ṣù. Pé ní gọ́gọ́gọ́gọ́ ni wọ́n lọ wọ Liverpool abẹ̀rẹ̀ báyìí ẹ́ àbí foundation àgbélélé lórí gbà àdéhìntẹ́ gbà à ń lọ báyìí, à ń lọ báyìí, à ń lọ báyìí ni ẹ̀yin yẹn kan lọ ẹ máa jábọ̀ wálẹ̀ náà ni. Jẹ́ kí n sọ fún ẹ, ṣé Liverpool bá ṣe wà yẹn sìn yẹn, àwa ti build profile tó lè gbé anybody ní ẹ̀ tí bá wo record now.
Jọ torí Ọlọ́run, kí ló dé tẹ̀ láìkẹ́ máa sọ̀rọ̀ nípa past glory? It is not how far but how well. Sọ̀rọ̀ pa nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ló ń sọ?
Past glory kọ́ pẹ̀lú ẹ̀, profile ni record ni.
Má sọ̀rọ̀ nípa past record jàre. Ah.
Uncle Sadiq, ẹ káàárọ̀.
Ẹ ìdẹ́bọ̀ ni.
Darling, what's up?
I'm good. Please, can I see you?
Máa ní sọnù lè máa bá yín sìn, jẹ́ kí n bọ́rọ̀ mi sọ̀rọ̀ tán ṣe wá. Ọ̀rẹ́, ok, ó yá, jẹ́ ká wá sọ̀rọ̀ nípa striker wa. Sọ fún mi ọmọ tó bá Costa lọ́wọ́ ta wà yìí. Costa lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Eh, but baby, I said I wanted to see you. Just 5 minutes.
Ó rí pé mò ń bá kòríkòsùn mi sọ̀rọ̀ lọ́wọ́, mo ní kó máa nìṣó nínú ilé, máa rí ẹ̀ náà. Ṣé bá jọ sùn nínú ilé mọ́jú ni? Come on.
All right, all right. Attend.
Oh, come on, kò ń ṣàlejò náà. Darling, ọ̀rẹ́, kí ló fẹ́ fi Costa wé ní Premiership? Sọ fún mi.
Kò sọ nǹkan ẹyọ kan ṣo.
Fọ̀rọ̀ kóstà lẹ̀. Sórí kóstà méjì lèmi mọ̀. Alákọ̀ọ́kọ́, kóstà biscuit, àwọn ọmọdé ló ń jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, kóstà bọ̀gìnì báyìí ni bí móòlù ẹ̀ wọ́n fi kéré lóṣooṣì ni. So má jọ kóstà ẹ̀ta ló kọ́, má jọ àwọn kóstà, má jọ gbogbo èrò kóstà yín olùṣẹ́ kọ́ fi kóstà lẹ̀ lọ́ba yàwó.
Ẹ̀ta ló fi sọ̀rọ̀. Ọ̀rẹ́.
Ah, má jọ kóstà móòlù ẹ̀ lọ́ba yàwó ẹ̀.
A máa continue ọ̀rọ̀ bọ̀ wá.
Bàjẹ́ bàjẹ́. Up Liverpool, still dey win dey go.
Kò Kọ̀ọ̀rẹ́ kò máa wọ́ ọ níbi tí wàá ti bàdẹ́ tá a bá ń wádìí ẹ̀ ìfẹ́ ni àmọ́ tá a bá ń sùn ká má ṣe.
Irú ìyòwò ni mo fẹ́ ìkọ̀sẹ̀. Bí wọ́n ni mo ṣoúnjẹ fún the last time, ó ń sọ wípé tóun ò bá rí kòríkòsùn. Táwọn yẹ kó jẹ́ kòríkòsùn tí kò bá ṣe yìí. It's a moment to get. Hello, mommy. Oh, okay, ma. Mo ní pé kí wá fi ẹjọ́ Bọ̀dé sùn yín ni o before things get out of hand. I don't understand what is going on. Mommy, Bọ̀dé doesn't pay attention to me. He doesn't. He gives his friend more attention than he gives to me. Ìyẹn Uncle Sodiq. Tí bá ní pé òkè o Bọ̀dé o, mo ti sóúnjẹ fún wa jẹun. A ní pé òun dúró de kòríkòsùn o. Tí bá ní òkè Bọ̀dé, I want to see you, I want to talk to you. A lóun bòun bọ́rẹ̀ òun sọ̀rọ̀ lọ́wọ́. Ìyẹn Uncle Sodiq o. Mom, I don't get. Díẹ̀ ló kù báyìí kí Bọ̀dé sọ wípé kí Uncle Sodiq máa ṣe kẹta wa lórí bed.
I hope it's not what I'm thinking. Yeah, actually, òun pẹ̀lú Sodiq, they grew up together, they school together, do virtually almost everything together. But that was then. Now they are grown-ups. Àwọn méjì ti di ẹni tó yẹ kó gbé obìnrin sílé. So mi expect wípé kí kòríkòsùn wọn kó sì tún wọra, kó sì tún wọnú débi pé tí ò bá rí Sodiq kò ní lè jẹun, tí ò bá rí Sodiq kò ní lè sùn. Tinu, are you sure you are not hiding anything from me? Ṣé kìí ṣe pé ọkọ ẹ ti ń practice gay pẹ̀lú?
Mommy, mo lè doubt every other thing, but you see that my baby is straight.
Ọkàn mi balẹ̀ lórí yẹn nísìn.
But mommy, ṣe rí relationship àárín òun àti Uncle Sodiq, it's affecting me and I'm not liking it.
Now, ṣorí ó ní àtúnṣe.
Okay, ma.
Ó látúnṣe. Ọ̀rọ̀ ni ó tẹ́lẹ̀ ìlú. So ọ̀rọ̀ náà la máa sọ tá a fi máa yanjú ẹ̀. Hello, ọkọ mi.
Hello, mommy.
Àlàáfíà ni mo wà. Ìwọ náà ńkọ́?
Ìyá mọ́mí sì mọ̀ wá.
Báwo ni iṣẹ́? Okay. Mo fẹ́ rí ẹni Bọ̀dé.
Bọ̀ ṣé kò sí nǹkan kan mọ́ mi ò torí irú ẹ fẹ́ rí mi yìí tẹ́ bá ti ní ẹ fẹ́ rí mi bẹ́ẹ̀.
Ọlábọ̀dé, mi ìbéèrè owó mi tí ní party ṣe ń sìn. Ọ̀rọ̀ tó important ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ, so make sure pé orí mi láìpẹ́ yìí.
All right, mom, ẹ máa yọjú sí yín, máa yọjú sí yín.
Kò ṣe ọkọ mi, kò ṣe jẹ́jẹ́ o. Kò dẹ̀ kí Tinú.
Okay, mom. Yeah, love you too.
Mommy, kí ló sọ?
Ṣòro olórí ilé tí ní bá tú lórí ẹ̀, òun ló jẹ̀bi ọ̀rọ̀. Ọ̀rọ̀ lèmi pẹ̀lú ẹ̀ máa sọ. I trash her out, wọ́n ṣàfọkànbalẹ̀. Wọ́n á má bàa fi ṣèjà o.
Okay, ma.
All right, then.
All right, mommy. Thank you, ma.
Táyé lọ ọkọ̀ ọkọ̀ gbìn wálẹ̀ bí Kẹ́hìndé bá lọ àgbọ̀n lè ta wálẹ̀.
Ọ̀rẹ́, ladies yìí ò bad o.
Náà tí mo wọ̀ wọ́n bá àlejò ń tébù wọn.
Àìfẹ́ sọlọ́ba ní fáwọn.
Ẹ jẹ́ ká sún yàn náà.
Kí ló pè mí fún? Má pe nọ́mbà mi mọ́, mo ní o má ní mí lára.
Ó dàbí pé ló ń bí kan lọ́wọ́ nù wọn.
Ó jẹ́ máa ní sùúrù. Máa ní sùúrù, àbí kí ló fẹ́ gbà lójú ọ̀gọ̀ngàn?
Ẹ ìsìn tó ní kó ní sùúrù, ṣé o mọ nǹkan tó ń bá sọ this time tó ní kó ní sùúrù?
Jaburata.
Ṣé o ti ready àti lọ àbó rẹ̀ dé? Bóyá ọdún rẹ̀. Àwọn má ní sùúrù gbà yẹn.
Hello. Hello. Hi. Yes. Robbie. Hello.
But seriously, kò funny now.
Ó fọ́ ní bàjẹ́, kí ló máa kò fọ́ ní? Àbí o. Orúkọ tó máa fọ́ nìjọ, kí ló máa tún fọ́ ni?
Ó yá, kí lè wá fẹ́ kí n ṣe báyìí?
Ó fọ́ ní gan ni. Nígbà tí nǹkan fọ́ ní tèmi kò fọ́ ní.
Yeah, ẹ̀yin, hello ladies.
Hello.
Hi.
And ẹ má bínú, actually, a ti ń pè yín lẹ́ẹ̀kan yẹn, à ń pè yín hello, hi, Wobi and all that.
Wos. Ẹ tiẹ̀ dáhùn.
But ṣé yìí wá rò pé bóyá torí Wòzó bí òkè ń ṣe orúkọ aláṣẹ dáhùn?
Oh.
Ah,
No, you see, kò ṣe pé àwọn náà mi láti wà rude sí báyẹn, a kàn ń ṣeré ni on a lighter mood, táwọn sọ́sìn wo so so bí and all that, but tí ò bá really go down well pẹ̀lú ẹ má bínú, we are sorry.
Of course, orúkọ tí ò bá ń jẹ́ tèèyàn kì í dáhùn ẹ̀, bóyá torí kò ń ṣe orúkọ wa tẹ́ẹ̀ là ṣe dáhùn.
That's
That's true. Ẹ má bínú, ó kàn wá kákọ̀ ká jẹ́ ọ̀rẹ́ ni.
Yeah.
Tó bá sọ pé Sisi Ológe dúró, ó yẹ kẹ́yìn náà wò bí ni. Ẹ mọ̀ pé ojú òníra rẹ̀ wà kó má kì í.
That's funny.
Anyways, yeah, ọ̀rẹ́ mi ò pọ̀fọ̀, but ọmọ Yorùbá gangan ni, and ó really like ẹwà èdè yẹn, so just take him like that. He's a very lovely guy. You know what I'm
Àwọn náà wọ́n pè kó kì í ṣọ̀fọ̀, wọ́n ń ṣe tápà.
saying? Anyways, Sadiq lórúkọ mi.
Yeah, my name is Bode.
Yeah.
Kòríkòsùn mi rẹ̀ ní Sadiq.
Yeah. So, Mimo, tell my mind, car náà jọ rẹ̀, we can lose hang out once in a while and all that.
Yeah, sure.
Yeah. So, can I have your...
No, let me have your number.
Oh, okay.
Okay, can I have your number?
No, don't bother. Once tí ẹ̀yin bá ti gba nọ́mbà ẹ̀, so ẹ lè reach any of us at any time.
Okay, cool.
No problem. So, are you on WhatsApp?
Yeah, of course.
Snapchat? And Instagram, Badoo, Facebook. Huh? Okay, I just want to get closer to you guys.
No, I'm not any social media.
Really?
Just
Wow.
All right.
That's
Take care.
All right.
All right.
Bye-bye.
Mímọ̀ bóyá kálẹ̀ ní lunch lọ́la.
Maybe some other time.
Give us a call.
Really?
Take care.
Okay, bye.
Okay, bye. Yeah, bye.
Olùsọ́bẹ̀ méjì. That's kidney. Ó tún ti bẹ̀rẹ̀.
Let's go, let's go.
Ó ti bẹ̀rẹ̀.
Àìfẹsọ̀ ló bá nígbà
Má bínú ra ẹ̀, lẹ́yìn náà la máa yanjú gbogbo ẹ̀. But ṣé ìwọ ò jẹ́ kó mọ̀ pé ń bọ̀ lọ́dọ̀ rẹ̀?
Hello, Mom.
Hello, son.
Sure.
Abdulsadiq. Oh, bàbá. Báwo ni iṣẹ́?
Ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀rẹ́ èyí ọ̀rẹ́. Olóríire òkè yàrá wọn.
Àbí o, àbí o.
Àdà fún yín. Ikú ò ní yà yín o. Lórúkọ Jésù.
Uncle Sadiq, ẹ káàsán.
Ah, báwo ni?
Okay.
Who am I seeing? Ọ̀dọ̀ mọ́mí kan ló sọ mi kò ń bọ̀ náà.
Mọ́mí ló pè mí pé àwọn miss me, so.
Má dá lóhùn tí ẹ jàre. Ah, kí ni nǹkan tó sọ? Sodiq. Ṣé ọ̀rọ̀ lọ́rẹ́ ẹ̀ sọ yìí? Mo mí ìsọwọ́ mo dẹ̀ pé kókó á bá mi ṣe ọjọ́ wo ni mo ti rí gbẹ̀yìn? Lọ́ṣọ́ rẹ o. Ṣé ìwà àti ọ̀rẹ́ náà ṣe fẹ́ra yín lẹ́ni?
Ìgbà tí mò ń bọ̀ ni Sodiq béèrè pé ṣọ́dọ̀ yín ni mò ń lọ, mo nìyẹn. Lóun ti mí sí pọ̀ ṣáà láti tẹ̀lé mi.
Ìyá ṣé bàbá mi, inú mi dùn láti rí ẹ pẹ̀lẹ́ ṣiṣẹ́
Ah, mọ́mí, ẹ ní ọ̀rọ̀ wà. So, ẹ jẹ́ ká sáré sọ torí ànípẹ́ o, èmi àti Sodiq ṣì níbi kan tá a fẹ́ sáré dé.
Ọ̀rọ̀ mi àti ẹ ni.
Mọ́mí, ṣé a lè sọ báyìí ni Sodiq, èmi, then my wife.
Yeah, one family ni wá, mo mọ̀ pé one family ni wá, àmọ́ ẹ ó ti yé Sodiq náà pé mo fẹ́ gé ẹ létí jẹ ni, so kò yẹ.
Ok mọ, ẹ yẹ ká sọ.
Ọkọ mi.
Okay.
Just 2 minutes.
All right.
Ṣé ṣáà ló ń jẹ́ ńlẹ́ ṣá?
Of course. Tinúkẹ́ náà la ṣe àpọ̀ wíwà tí Sodiq kò fẹ́ dúró pẹ́.
Ah, bí ká má jẹun kọ́.
Ọlábọ̀dé.
Mọ̀mísí.
Nǹkan tí mo dìídì ní kó wá rí mi fún kì í ṣe ta lè sọ nínú ilé yẹn, torí wípé n tí mo fẹ́ bá ẹ wí fún gan, òtún ti ṣe fẹ́mi náà báyìí.
Kí ni mo ṣe?
Ìyàwó ẹ̀ ló wáá fẹjọ́ ẹ̀sùn mi. Ó ní gbogbo attention tó yẹ kó devote fún Sodiq ló ń devote ẹ̀ fún. Ọlábọ̀dé, it is wrong. Ah, ah, àwọn obìnrin need attention, likewise ọkùnrin náà. Dóò mo jẹ́ kó yẹ pé ọ̀rẹ́ àtìgbà kékeré ni wà àti Sodiq o. Mo jẹ́ kó understand pé ṣe lẹ́jọ́ ṣe kékeré dàgbà, kò rí kò sùn ní. Àmọ́ díẹ̀díẹ̀, ò kí ń ṣèwọ nìkan mọ́ ń sìn yìí. Díẹ̀díẹ̀ ní nǹkan. Bí mo ṣe bá sọ̀rọ̀, òun náà ni màá báwọ̀ náà sọ. Mi ní kó fọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ nítorí ìyàwó ẹ̀ o, mi ì dẹ̀ lè ní kó kẹ̀yìn síyàwó ẹ̀ nítorí ọ̀rẹ́ ẹ̀. Àmọ́ ṣe ni kó jẹ́ kí scale yẹn, kó jẹ́ kó balance sort of. Ṣó ti yẹn ń sìn? Even mi tẹ̀ ní kó jẹ́ kó balance, scale kan gbọ́dọ̀ weigh ju ìkan lọ. Fún ìyàwó ẹ̀ láttention to need. Ah, fọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò náà. Tó bá jẹ́ wípé òun náà ló ń ṣerú ẹ̀ fún ẹ 24/7, kó máa fún ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ kó rí kó sọ ẹ̀ ní attention, kó máa ignore wa, kó máa neglect, how would you feel? So mo fọlọ́run bẹ̀ ọkọ mi, jọ, ṣó ti gbọ́? Lọ ṣàtúnṣe yẹn o, ṣùgbọ́n.
Mọ́mì, tí n bá ní ọ̀rọ̀ Àtinúkẹ́ tẹ̀ ń sọ, tí n bá ní strange sí mi, irọ́ ni mo ń pa. Nítorí mo ti ń notice Àtinúkẹ́ lẹ́nu ijọ́ mẹ́ta pé ó ń fẹ́ máa jowú. Mọ́mì mi ìdẹ̀mọ́ bí tíyẹn ti máa ń jowú ọkùnrin. Mo ti jẹ́ kó understand pé kò rí kòsùn lèmi àti Sodiq, ọ̀rẹ́ àti kékeré ni. Kò kí ń fẹ́ gbọ́ rárá. But anyway, kò sí wàhálà bẹ́ẹ̀ náà tó ṣe wá dá sí mọ́mísí. Màá try láti adjust. Though mo rí nǹkan kan tẹ́mi ń ṣe tó wrong o, but màá tún try láti adjust ṣá. Kò sí wàhálà.
Ọlábọ̀dé, mo ṣe tó wrong, ṣùgbọ́n kókó ohun tí mo fẹ́ gbọ́n ló ti sọ yẹn, adjust. Ṣé o ti gbọ́ ọkọ mi?
Okay, mo ti gbọ́ mọ́ mi. Kò sí wàhálà, I'll try my best. Thank you.
Anyways, tó bá délé jọ̀tọ̀ lọ́hùn, ṣó mọ iṣu àtẹ̀wà tó máa ń bá wa sí, tó máa ń fi ata dín sọ́tọ̀ yẹn jọ, òun ló wù mí jẹ lálẹ́.
Sodiq. But darling, ọ̀rọ̀ tó tún ṣẹ̀ ló ń sọ fún mọ́mí àgbẹ̀. Oh. Okay.
Ṣé kò sí problem?
No, kò sí nǹkan kan. Ṣé o ṣe máa fara mọ́ mọ́mí àbí àwọn jáde?
Mo máa wà pẹ̀lú mọ́mí for a while.
Sodiq, a ní lè dúró jẹun, jẹ́ ká tètè máa lọ tán.
Ah, okay. Àmọ́ mi, màá tún wá rí yín.
Màá retí ẹ.
Yes, ma.
Thank you, ma.
Mummy, ṣe ti di, mummy ṣe ti. Mummy ṣe ti di, ohun tí mo rẹ̀ dànù, ṣe ti ní nǹkan tí mo ń sọ, ṣe ti ní nǹkan tí mo ń sọ, mummy, ẹ wo.
Ẹ girls, ṣé ẹ feel pé nǹkan kan ṣì máa da àwa àtàwọn new friends wa papọ̀?
Bíi kí ni?
Tani?
Mo mean pé Sodiq àti Bọ̀dé.
Anyways, tẹ́ni tí bá tiẹ̀ máa pa á pọ̀, we are all mature. Kọ́ ló ń kọ́ wa mọ̀ ṣe.
Tí nǹkan bá tiẹ̀ máa dà á pọ̀, èyí Sodiq yẹn gangan lèmi fẹ́ kó dẹnu kọ mí, kò ń ṣe Bọ̀dé yẹn.
Well done, ma. Ìwọ tiẹ̀ ti ń choose, ó ti mọ ètò fẹ́ láàrin àwọn méjèèjì àbí? Tá bá fi do that tèmi o, èmi like Bọ̀dé. Ó dà pé ọ̀bọ̀ Bọ̀dé yẹn máa sweet bákan bákan àbí kílẹ̀ rẹ̀. Bóyá torí mi dé like èèyàn pupa ni.
Well done, sir.
Well done fẹ́yìn méjèèjì. Ẹ tẹ̀ tí ń pe mọ́ra yín lọ́wọ́. Ìtó bá tiẹ̀ wù kó jẹ́ kọ́ lọ́n fàlùbáríkà sí. Kí dá dúró làwa.
Àmì Mọ́bólúwa dúró junction.
Whatever the case, Sodiq yẹn òun lèmi prefer.
Well done, ma.
Miss Sodiq.
Welcome.
Táyé lọ ọkọ ọkọ mi wálẹ̀ bí Kẹ́hìndé bá lọ àgbọ̀n lẹ́ta wálẹ̀ wálẹ̀ àìfẹsọ̀lùbá ní fọ́gùn sáyé ẹni ní ọjà
Olówó orí mi. Ń erin kò jí nínú igbó.
Ká máa gbọ́ kí n lọ.
Tí Ọlábọ̀dé ti tèmi nìkan, ọkọ ti tèmi tó bá ṣáà ti jíire, wọ́n àbùṣebùṣe.
Ká fàyè ṣe pẹ̀lẹ́ ọ. Tinú mi ni mo máa mọ̀ mi ò mọ̀ tí. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ń bẹ lóde wọn pọ̀ jaburata.
Tó bá mu ẹ̀fọ̀n kò jí lọ́dọ̀.
Ọ̀rẹ́ tó ọmọ ìyá
My God.
Kí Ọlábọ̀dé ti tèmi nìkan ṣoṣo.
lọ pọ̀ sálálú. Ojú òṣè
Kò ṣáà ti jí.
I'm blushing.
Ṣé o mọ̀ wípé mo nífẹ̀ẹ́ bí eyín ṣe ń nífẹ̀ẹ́ ahọ́n?
Ṣùgbọ́n bí ahọ́n àti eyín ṣe nífẹ̀ẹ́ ara wọn tó, wọ́n màmá ń bára wọn jà time to time.
Òótọ́ ni. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe máa ń jà tó, wọ́n máa ń parí ẹ̀ náà ni.
Of course, nítorí tí eyín àtàwọn náà bá bára wọn jà, wọ́n máa ń parí ẹ̀.
Yes.
Èmi náà love ẹ.
I know.
Èmi náà nífẹ̀ẹ́. Ojoojúmọ́ dẹ̀ ní ìfẹ́ máa ń gbòòrò sí lọ́kàn mi.
I'm really happy to hear that.
You're welcome, darling.
Baby, there's something I want to tell you.
Okay. Tell me now. Ah. Sorry, Joe. Let me be ah.
Babe.
Ah, Sadiq ni. Ó lè fẹ́ bá mi sọ̀rọ̀. Hello, Sadiq. Yeah, mo wà ní bedroom. Sorry? Kí n sáré wá. Okay.
Babe. Oh my God, baby, stop this now.
Sadiq ló ń pè mí, ọ̀rẹ́ mi.
No, I need you more.
Má yẹ kí n máa rí bí pé o hate bọ̀bọ̀ yìí náà.
You hate wọn, sweetie. I don't hate him.
Wait, jẹ́ kí n kọ̀ sáré rí, má dẹ̀ padà wá bá ẹ. Come on. Ah, baby. Wọ́n lẹ̀ pọ̀ obìnrin ni wọ́n ṣá máa ń bá Sadiq jowú ṣá.
Kò sàn kọ̀ọ̀rẹ́ kò máa wọ́ ọ níbi tí wàá ti bàdẹ́ tá a bá ń wádìí ẹ̀ ìfẹ́ ni àmọ́ tá a bá ń sùn ká má ṣe fọkàn sàn agbọ́n máa gbà
Ṣe fẹ́ gbọ́, ó ti sú mi. I am fed up. Kí ni kan náà nà? I mean, what's the meaning of all this? O lè render me useless sínú ilé. Furniture tó wà nílé gan, almost fún jù mí lọ. Gbogbo time tó ní nílé ajé ọ̀rẹ́ mi. I'm fed up. What is it? Ah!
Darling, ìṣòro tí mo bá sọ pé gbogbo nǹkan tó ń sọ yìí ó yé mi pátápátá, irọ́ ni mo pa. Nítorí nǹkan tájá rí tájá fi ń gbóko tó ìtí àgùntàn fi ń ṣèrànwọ́. Èmi believe pé mò ń ṣe normal thing tó yẹ kí n ṣe náà. Ah, ṣé o fẹ́ máa jowó ọ̀rẹ́ mi ni àbí kí ló ń try láti sọ? Kọ́sí gbogbo nǹkan tó ń sọ yìí tí má sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Ṣé ò ń jowó ọ̀rẹ́ mi ni?
Are you listening to yourself? As in, ṣé o ń gbọ́ nǹkan tó ń sọ? What is going on? Kí ni nǹkan tó ń ṣe ẹ́ náà?
Wo bí wọn ní sórí àwọn ọgbà mi tó bá ti ń bínú, ó máa ń fẹ́ di nǹkan mi like ẹ̀. Ah ah, take it easy now.
Ọ̀rẹ́, ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, jọ̀ọ́, ní sọ̀rọ̀. My dear, you see, whatever tó bá ṣẹlẹ̀, jọ̀ọ́ má bínú, má bínú sọ̀rọ̀ mi. And I hope that.
The more tó bá ń feel bad, the more tí màá máa fún ní body heat nù. Please, please, eh?
Tó ṣe ń ṣe yìí ó ti ń jẹ́ kí mò ń bọ̀.
Má dà mí ọ́, tó bá dà mí ó, ìkà ló ṣe. Ẹni bá wá dalẹ̀ o, á balẹ̀ lọ òye.
Ṣé bí tìgbín bá fà, kàràhùn máa ń tẹ̀lé. Èmi for the first time mo rí ìgbín lẹ́yìn láìsí karahun bẹ́ẹ̀ o.
Èmi náà máa fẹ́ sọ bẹ́ẹ̀, pàjárìn lónìí láì mú kólókóló ọrùn ẹ̀ dání.
Gbogbo àṣà mọ̀tẹ́ ń pa yẹn pátápátá ló yé mi. But mo ti sọ fún yín náà pé Sodiq ń bọ̀ kó máa bá mi bí. At least mo ti pé lójú nígbà táwa ń bí náà. Ń bọ̀ jàre.
Má bínú Bọ̀dé. Látẹ̀kùn tá a ti wà bí náà ni mo notice pé o kàn dọ́ bákan bákan. Ṣé torí pé Sodiq kò tí ì dé náà?
Bọ̀dé lóòótọ́ ó dọ̀.
Fiancé mi ni. Fiancé mi ó kàn dédé kò decide pé òun ò ṣe mọ́. Ó fi mí lẹ̀, ó lóun ò lè continue pé òun enjoy relationship tèmi àti òun jọ ń ṣe. I don't know why.
Ah ah. Ṣé ìjà ni?
Kò máa ń ṣèjà kan lọ títí ó mọ̀rọ̀ yín obìnrin gbà mí, àwọn ọ̀rọ̀ tí ò bá tó kákùn, nǹkan tí ó yẹ kí èèyàn kákùn tí èèyàn kan máa ń kákùn wọn ló fà á.
Well, but ìyẹn ò ní kò dọ̀ náà, life goes on.
I'll be fine, I'll be fine, I'll be fine.
Èmi believe pé obìnrin tó bá fìyàn lẹ̀ kò kí ń ṣèyàwó èèyàn ni. Ìyẹn ò ní kò dọ̀, ṣe rẹ̀.
Ọlọ́run ló ní kò tètè make up mind ẹ̀. Èmi náà ti ń rò tẹ́lẹ̀ pé láìpẹ́ ọ̀rẹ́ mi ló like jàre.
Fine, kò ń ṣe pé níjọ́ tí ń rí ìwọ náà mo like ẹ, you understand? But tí ń ṣe kọ́kọ́rọ́ rẹ̀ yẹn, ojú mi kọ̀ wá lára rẹ̀ bákan bákan ni. But Ọlọ́run ti sọ pé ìwọ náà ni ó máa jẹ́ ni náà.
Ọkùnrin. Èmi lè tó wá ń sọ yìí o. Mo gbàdúrà o kójú ìmàlẹ́ ẹ̀ kó kúrò lọ́tí torí ẹ̀yin ọkùnrin tẹ́ bá sọ̀rọ̀ ńgbà mi nǹkan mi lè máa sọ, nǹkan mi lè máa ṣe pé ìpè kò tún máa padà sọ́dọ̀ ọ̀rẹ́ mi o.
So tí ń ṣe ń fẹ́ yín sí máa tún máa padà máa lọ fọ́rẹ̀ mi kì í ṣe irú nǹkan yẹn láéláé.
Ọkùnrin kùnrin. Àmín o Jésù, àmín. Ọ̀.
Believe me.
Àbí kí ló ní mo sọ ọ̀rẹ́? Ọ̀rẹ́? Ah ah. Àbí kí ló ní mo sọ?
Ó dá kéèyàn lọ bàrà wọ́wọ́. Ẹ má bínú ọkàn títí mi ti.
Love, love ara wọn.
Ah! Ọkàn tí mo mí láti. Ṣé ìwọ ó pé ó ti dà?
Sorry, are you alright?
Àwọn.
Are you sure? Ẹ jẹ́ ká máa retí.
Thank you, thank you. Sadiq. Ṣé mo pé mo like kan náà ladies tá pàdé níbí yìí?
Ah, ìwọ náà.
Èyí tó funny ni pé èyí tó jẹ́ kìtẹ̀ lórúkọ yẹn náà fẹ́ràn mi, fẹ́ràn mi.
Ah, kí ló lára ẹ̀?
Mo like fẹ́ràn mi yẹn o. Ọmọ yẹn ò bad náà, kí ló tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀?
No, mi ló bá mi ò kàn feel pé a máa ní nǹkan míì fún wọn, but a fẹ́ meet wọn, akàn ní akànjọ rẹ̀. Ọmọ gbogbo àwọn bẹ́ẹ̀ kọ́lé wọn máa ń fẹ́ gbà mí, wàá kàn mú mi gòkè fáwọn ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, á dẹ̀ tán síbẹ̀.
Ọ̀rẹ́ fi yẹn lẹ̀jà rere kí lajá fẹ́ máa bẹ́kùn ṣe kó sọ̀rọ̀ ẹ̀ tá a jọ máa ṣe náà tábà yí mọ́ra wa lè enjoy ara wa náà.
Àbọ̀ well, to you nìyẹn, but mọ̀ pé ìtọ́ àlọ́run tèmi kò lè jẹ́ kí mi tẹ̀ráyè ṣe àwọn àyàwó à.
All right, èyí tó wà lọ́rùn ẹ̀ tó wà lọ́rùn ṣé o mọ nǹkan tó ń ṣe àbí?
Ọmọ wo yàgò kálukú lẹ́wọ́ lọ́wọ́ ọlọ́wọ́ sọ kálukú lẹ́sàn.
Ọ̀rẹ́ o mọ nǹkan tó máa ṣe fún mi jọ tí ọ̀rẹ́ bá mi bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ mọ̀ pé máa ń tijú náà. Let me talk to her, please. Jẹ́ kó understand pé mo love ẹ kó dẹ̀ bá mi yanjú ẹ.
Kí ló dé tí o bá sọ̀rọ̀ fún wa?
Ó mọ̀ pé mo máa ń tijú náà, kí ló tó ń ṣe báyìí Sodiq?
Ọ̀rẹ́, ọ̀rẹ́, listen, listen. Ṣòro àwọn mọ̀ntìjú mọ̀ntìjú yìí, èmi ò like ẹ̀ mọ́ o. Ó ti ń pọ̀ jù. Àtẹ̀jú what? Kò sóbìnrin tí wọ́n bá sọ̀rọ̀ tó nígbà. You are a big boy. Gbàgbé gbogbo ìṣẹ̀lẹ̀, gbàgbé ẹni sì bákan méjì lọ́rọ̀ obìnrin. Tó bá bá sọ̀rọ̀, ó lè sọ pé yes, òun ti gbọ́. Ó lè pé no, òun ò gbà. Ayé ò dẹ̀ parẹ́, kí ló kí ní big jim bẹ́ẹ̀, kí ló fẹ́ sọ̀rọ̀ àdì kíní fún.
Ẹ máa gbọ́, máa gbọ́, mo reason sọ̀rọ̀ tó sọ. Ìyẹn kọ́ ni nǹkan tèmi ń sọ. Sórí èmi ò like tèmi bá love yẹn kí n wá lọ bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀ pé mo fẹ́ máa fẹ́. Tó bá lọ sọ pé rárá ó máa dùn mí. Bá mi bá sọ̀rọ̀, mo mọ̀ pé wọ́n máa lè yanjú ọ̀rọ̀ yẹn. Please just do that for me, okay?
Ká ní mi ò mọ̀ láti kékeré ẹni ọmọ mi bá ní pé máa ń jiyàn kún school, but all the same, anything for you, má mi wà wá sọ́nà àti bá gbéná sórí gan-an.
Wá ṣe bẹ́ẹ̀ Sodiq jọ. Wá ṣe eré bá mi bá sọ̀jọ́. Jọjọ.
Oh, Fẹ́ràn mi, how are you?
I'm fine.
How you doing?
Ṣé mi ò dá yín dúró púpọ̀ jù?
Ah, no, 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 not really. Ìwọ gan ló yẹ kí n máa bi pé ṣé o bínú pé mo pè é ní pé pàjáwìrì.
Kí ló fẹ́ bí mi nínú ẹ̀? No, I'm fine.
Ah, kí ló dé tó rẹ́rìn?
Nothing, nothing.
Ah, are you sure?
Mm-hmm.
O ti ń kẹ́yìn hàn mí o. Anyways, let me go straight to the point. You see, ọ̀rọ̀ kan wà nínú mi tí mo ti fẹ́ bá ẹ sọ tipẹ́tipẹ́. And mo kàn fún pé kí n fún ẹ ní time díẹ̀ ká tún mọ́ra jù báyìí lọ ni.
Mm-hmm.
And mi ní fẹ́ kó fi ṣèbínú. Rather, màá fẹ́ kó gbọ́, kó kàn rò ó, kó dẹ̀ fún mi lésì ayọ̀.
It's okay.
Do you understand? I'm short of words, but let me start from somewhere. I don't want to waste too much of our time.
Okay.
Ṣé wọ́n ti jọ́ ta kọ́kọ́ pàdé?
I remember.
Yeah. Ìgbà ló yẹ kí n ti sọ. But still, mo mú mọ́ra. And ó mọ ọ̀rẹ́ mi.
Yes.
That my friend, tájọ pàdé yẹn.
Mm-hmm.
And ó nífẹ̀ẹ́ gan. In fact, tó bá rántí jọ́ ta pàdé yẹn, wá rí pé bí mi ṣe ń bá àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ tí mo ní kó fún mi nọ́mbà, wàá bó ṣe na fóònù ẹ̀ sẹ́ pé kó gba nọ́mbà ẹ̀.
No problem. Once tí ẹ̀yin bá ti gba nọ́mbà, so ẹ lè reach me anytime.
Ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní feelings fún ẹ. Ó mọ̀ tó bá ní pé love at first sight, ó dà pé mo ṣe example gan sẹ́ni. Trust me, it's really tó bá ní kí n quantify ìfẹ́ tó ní sí ẹ, mi mọ̀ kọ́ tí mo lè fi wé. And this guy is a very loving guy. Tó bá lè fún ní chance, kó kàn fún ní opportunity láti fìfẹ́ hàn sí ẹ, and mo sure pé o ní regret ẹ. Because èèyàn tó jẹ́ pé tó bá nífẹ̀ẹ́, ó máa ń nífẹ̀ẹ́ láti inú ọkàn ẹ̀ wá ni. And kò ń ṣe èèyàn tó máa ń ṣe báyìí ṣe báyìí. No, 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 no. I've known him all my life. Yeah, and mo lè sọ fún ẹ pé no, irú èèyàn báyìí ni bàbá yìí jẹ́. You see, ó nífẹ̀ẹ́ gan. You know, èèyàn tó jẹ́ pé tó bá fún láyè, ìwọ gan máa enjoy ẹ ni. Trust me. Mo understand ẹ, but mo mọ̀ pé ìwọ náà wàá rò, wàá dẹ̀ fún mi lésì ayọ̀.
Ọ̀rẹ́ alpha àná. Wọ́n ṣàlè tí tó bá gbọ́ lọ máa gbá bọ̀. Ó dé látàrọ̀ ọ̀sẹ̀ kan jókòó síbi ẹ̀wò tán ó sàn kankan.
Wọ́n mi lè parọ́ fún ẹnu mi gan wúwo láti sọ nǹkan tójú mi bá ń bẹ̀ yẹn. Wo ibi tẹ́mi fojú sí ọ̀nà ògbà bẹ̀ rárá o. Ǹjẹ́ wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Bọ̀dé ni Sodiq wá bá mi sọ ṣá?
Really? Bọ̀dé náà bad now.
Kí ni mo gbọ́ tó sọ ń sìn? Bọ̀dé ò bad. Èmi ò fi kankan nífẹ̀ẹ́ Bọ̀dé o. Kò sí nǹkan tí mo fẹ́ fi Bọ̀dé ṣe. Sodiq ló wù mí. So kò ní right àti wọ́n máa bá mi rú ẹjọ́ Bọ̀dé.
Ṣé bí ọkùnrin làwọn méjèèjì?
Ìgbà yẹn ńkọ́?
Èwo ni onídìbọ̀dé kíní kan ló ní? Kí ni wọ́n gan wá fẹ́ ṣe báyìí? Kí ló fẹ́ ṣe?
Mi ò mọ, kò sí nǹkan tí mo lè ṣe, màá máa rò náà ni. Àbí? Mi ò like Bọ̀dé yẹn o, tí dúdú jù. Sodiq ló ń wù èmi.
Hey, alright.
Friend up on látẹ̀kan.
Ah, wàhálà yẹn mo bá kiri o. Yé! Hello.
Àmọ́ tí wàá pẹ́ jù wá kọ́ bá jẹun.
Ó. Wàhálà yẹn mo bá kiri o.
Èmi náà mọ̀ pé wàhálà mi ni Alpha. Good news àbí?
Ó, ojú ogun lẹ o.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀tọ̀ ní nǹkan tí mo gbé lọ, ọ̀tọ̀ ní nǹkan tí mo bá o. Ó lè believe pé gẹ̀yìn ti máa rí. Ó ní ṣígbà tí mo ti máa ń rí òun, ṣé mi ò notice pé ó máa wọ wedding band ní kinní kankan kan. Mo ní ah, ókè ọkọ ẹ̀ ń kọ́ lọ́kàn wà ní Germany. In fact, mo tún dán láti persuade ẹ̀ pé ayé ń ṣe owó ẹ kinní kan wọ́n tọkọ sí ara. No, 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 kì í ṣe owó ẹ̀ tó wọ́n. Mo kàn fi pé wo kò sí nǹkan kan mẹ́ta yẹn lójú náà.
My God, ó ti máa rí kẹ̀.
Ló ṣe tó lóbìnrin ló bá yẹ tó bá tó lóbìnrin.
Oh, God, why? God, why? Ah.
Mo dey love baby yìí, why tó wá jẹ́ pé irú èèyàn báyìí ló ti máa rí now? Ah.
Ṣé o love ẹ̀ tó yẹn?
Mo love ẹ na, you know I don't pretend. You know I don't pretend. Mo love ẹ gan ọ̀rẹ́, mo lè parọ́ fún ẹ Sodiq. Ọlọ́run tí ń ṣe rí gẹ̀yìn, ah! Mo nífẹ̀ẹ́ gan.
Well, tó bá jẹ́ pé tó ló love ẹ̀ bó ṣe claim bó ṣe sọ́nsìn, that means you're on the right track.
How?
Bọ́bọ́, congratulations. Mo ti bá bèbí yẹn sọ̀rọ̀, ó lè ti bá sọ̀rọ̀ lẹ́nu. As a matter of fact, ká tó rí weekend yìí, bí ẹ kó wá ṣe háìsì wà nílé yìí.
Mọ̀ra fọ́ká ni wọ̀ bọ̀ èso kan mú mi ṣeré ni.
Ọmọ ẹ̀kọ́ láìkẹ́ you know, nǹkan trip.
Jeez.
Ó fọ́.
Hmm?
Ó kí ẹ̀ pa.
My God. Ó sọ pé òun ti gbà wọn lẹ́tì gbọ́.
Everything mo lè card mi fún you know.
Yé!
Wọ́n kọ́ ẹ jẹ́ náà.
Kúrẹ́ kúrẹ́ kúrẹ́.
Bye bye. That's it. Láti wẹ̀ ẹ́. Ẹ wẹ̀ fẹ́ mi, ẹ wẹ̀ fún mi.
Ọ̀rẹ́, a ní wẹ̀nulé, a máa lọ wẹ̀ níta ni.
Yáyà,
Mo lè ti change translation.
Ọmọ tí wọ́n ṣe bí tiwọn. Àwọn eléyìí, àwọn èèyàn climax ó bẹ̀rẹ̀. Guys, I'm so happy you guys are here. But let me quickly say this. Ṣeré ọmọ asọ̀rọ̀ kan lẹ́yìn Yorùbá máa ní kó sáà fẹ́ pé ìyàwó tó máa kọ́ aláàlẹ́ náà. Ṣé o ní sáà dáadáa? Tí ọkọ bá dẹ̀ ti mọjọ́ àyà tán, ó yẹ kí aláàrẹ̀ lọ ṣe kíni kó excuse wọn. So onto that level, Brotherly, I dey excuse una be that.
Sọdí.
Baby, all right, enjoy.
Fẹ́ràn mi. Seriously, tó bá ní ọjọ́ wo nínú mi dùn jù, màá fẹ́ lè sọ pé òní ni. I'm happy to see you in my house today.
You're welcome.
Inú mi dùn gan. Kò ń ṣe pé mi ò réjò rí. Ó kàn jẹ́ pé ejò òní níyàtọ̀ láàárín àwọn ejò tí mo ti máa ń rí. Kò dẹ̀ kí ń ṣe pé mi ò rẹ́yẹ rí. Àmọ́ ẹyẹ ò kí ń ṣọ̀wọ́n láàárín gbogbo ẹyẹ. Kò ń ṣe pé mi ò róbìnrin rí, fẹ́ràn mi. Ṣùgbọ́n lọ́jọ́ tí mi ti kọ́kọ́ rí ẹ ni mo ti rí pé tiẹ̀ yàtọ̀. Ni mo dẹ̀ ti rí pé irú obìnrin tó wù mí láti fẹ́ gangan lélẹ̀. Ṣùgbọ́n mo máa ń gbàdúrà sọ́lọ́run ọba pé kọ́lọ́ má jẹ́ kó ti nífẹ̀ẹ́ kankan nínú ayé ẹ. Mo fẹ́ kó jẹ́ pé mi ni ìfẹ́ àkọ́kọ́ tó máa kọ́kọ́ ni. Àrùn kan tí mo kọ̀ wá ní ni ojú tó máa ń tì mí. Ojú tó ń tì mí ló fa sábàbí tí mo fi rán ọ̀rẹ́ mi. Nítorí pé bí Sodiq ṣe wà yẹn kò rí kò sún mi ni. Ló jẹ́ kí n rán sí ẹ. Torí pé gbogbo nǹkan tí mo bá ti rí, òun lòun náà rí. Nǹkan tí mo bá fẹ́, òun lòun náà fẹ́.
But èmi ò wá ń like ọkùnrin tó bá ń tijú o. Èmi believe pé ẹni tó lè dúró, ó bá obìnrin sọ̀rọ̀ tó wà extremely outspoken, òun ló ń pè ní ọkùnrin. A real man. A real man has to be outspoken. Express your feeling the way that you can.
Fẹ́ràn mi. A ti sọ̀rọ̀ dáṣáká kọ́ ni wàhálà tí mo ní. Ṣùgbọ́n kò jẹ́ pé tó bá ti dọ̀rọ̀ fẹ́ sẹ́ni tí mo fẹ́ràn, ìyẹn gangan ló máa ń tì mí lójú.
Well, but èmi fúnra mi ti decide pé mi ò fẹ́ bẹ̀rẹ̀ any relationship right now. I've always tried to run away from relationships. But bí lè ṣe ṣẹlẹ̀ ń sìn, mi ò wà ní choice mọ́. I just hope you're serious with it. Oh, then you break heart me.
Come on. Ṣé kò séèyàn láyé yìí tí wọ́n máa bi léèrè tí kò ní rí o? Kò séèyàn tí ò ní tó ṣe ń bá bọ̀. Èèyàn láti continue life. Tó ṣe ń wò mí, màá ti kọ́kọ́ ro nǹkan dáadáa kí n tó ṣe. Mo dẹ̀ mọ̀ pé ó wá látọkàn mi. I know I love you. Mo wá lè sọ látọkàn tiẹ̀.
Mi ò ní choice nsìn torí kò sí béèyàn ṣe máa wọnú ilé kan tó ní kẹ́yìn sí mi.
Definitely.
Please don't break my heart. I'm very serious. I usually run away from relationships.
Believe me.
All right, no problem.
Sharp. Mom. Here is my darling, my mom.
Ṣàlàáfíà ni.
Adúpẹ́ ma. Yes, ma.
Dídé dídé, jókòó.
Ọmọ mi ò lè tó yẹn. Mom, ẹni tí ń fẹ́ fẹ́ nìyẹn.
Báwo ni ṣọwọ́ ń yá? Ṣiṣẹ́ ń lọ dédé?
Very fine, ma.
Mọ́mì nǹkan?
Wọ́n wà, ma.
Dádì náà nǹkan?
Àwọn náà wà, ma.
Kí ló pe orúkọ ẹ̀yẹn náà?
Fẹ́ràn mi lórúkọ ẹ̀.
Ẹ̀ ń fẹ́ràn mi.
Yes, ma.
Bí mo ṣe ń wọ̀ ẹ́ yìí, ọmọ Èkó ló máa jẹ́ wàbí?
Bẹ́ẹ̀ ni, ma.
Mọ́mì, báwo lẹ ṣe mọ̀?
Ah, it's written all over. Bí mo ti ṣe rí, ó ti fi hàn pé ọmọ Èkó ni.
Mọ́mì, ṣé kìí ṣe pé ẹ notice anything tó wrong o?
No, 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 she's okay. Wow, okay. Fine.
Thank you, ma.
Ah, she's Ẹ mo lọ fẹ́ràn mi.
I like you.
Jọ̀ọ́ my dear, o ò ní bínú mi nílé ìjókòó tí ẹ. Mo busy. Gan seriously, mo ṣe nǹkan nulẹ̀. So make yourself comfortable. Ọkọ mi, wá jẹ́ kárìíra nulẹ̀.
Darling, I'm coming again. I'm coming. Hey, mommy, but sorry,
Ah, mo mọnú mi, mo mọnú mi ò lè mọ tí yín. Bó jẹ́ bí màmá ni ọ́, kò sẹ́ni lè bí yín. Àmọ́ pàṣẹ Ẹlẹ́dùmarè ó ń bọ̀ lórí àṣẹ bí. Àmọ́ pàṣẹ Ẹlẹ́dùmarè ó ń bọ̀ lọ́dọ̀ ọ̀dàlẹ̀ o.
I'm alright.
Mo kọ́ nílé ni o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀
Mo lọ get drink for you next door ni.
Okay, that's good.
Ẹ ṣáà ṣọpẹ́ alright.
I'm fine.
Oh, darling.
Ah, darling, not today.
Uh-huh.
Sure, they get it.
Of course, yes.
Ara nǹkan tí ń ṣe láìkẹ́ ni anything tí má ti fẹ́ báyìí, ó máa always get here fún mi ni.
Of course, I'll do anything to make my husband happy.
That's why I love you, baby.
Ṣé o mọ̀ pé agbe ò lè lọ kó má yà nílé arọ́? Àlùkò ò lè ṣe kó má yà nílé osùn. Lèkélèké ò lè ṣe kó má yà nílé ẹ̀fun. I'll do anything possible within my power and my reach to make my husband happy.
You are a darling.
Thank you so much.
Give me a peck.
Mm.
Oh.
No, you can drink more. Ṣebí wọ́n lọ request fún.
Thank you, darling.
You're welcome.
Oh, baby. You know what? A máa jáde láìpẹ́ yìí o.
Níbo ló tún dá?
Mo fẹ́ ká kọ́ dé Shoprite. Mo náà nǹkan kan tí n fẹ́ get fún ẹ bẹ́ẹ̀.
Really?
But mo ní sọ fún ẹ ó dìgbà tá a bá débẹ̀.
Thank you so much, darling. Jẹ́ kí n sáré check oúnjẹ tí mò ń sè lọ́wọ́.
Okay, darling.
All right, bye.
Bẹ́ẹ̀dá bá ń gbẹ́ nínú òkùnkùn jàre, báwo ló ṣe fẹ́ mọ́ àfọlọ́run máa ní ló má lè kọ́ níyàn jàre. Bọ́wù ẹ̀ fàáyẹ̀ ṣe bí wàá gbẹ̀san yín bí. Bọ́wù ẹ̀ fàáyẹ̀ ṣe rẹ̀ wàá gbẹ̀san yín rẹ̀. Ọ̀dàlẹ̀ àbálẹ̀ lọ. Máa ṣe, máa ṣe, máa ṣe, ẹ̀san máa bẹ̀ wá. Máa ṣe, máa ṣe, máa ṣe, kò mà ní pẹ́ ǹdẹ́ mọ́. Ohun gbogbo tára ń yẹ lẹ̀san ń bẹ fún ẹ o ìgbẹ̀yìn o. Ẹni bá ṣohun ìkọ̀kọ̀ á tún lọ́jọ́ kan. Ẹni bá ṣohun ìkọ̀kọ̀ kò ṣàṣẹgbẹ́ o. Kẹ́ lọ́mọ yẹn.
Dear.
Uncle Sadiq, ṣé ẹ enjoy movie?
Mo ń enjoy ẹ̀. Kò fẹ́ wo episode yìí tán náà.
And then sure.
Dusty bikini ni. Sure. Oh, ṣe lè máa kí n ti ṣe máa ṣe lọ́la.
Mo lálàá kan sí yín.
Àlá? Ah, àlá oríṣiríṣi ló máa lásì mi lọ́mẹ́ta yìí. Mọ̀mísí gan pè mí, wọ́n láwọn lálàá sí mi. Wọ́n ní kí n ṣọ́ra fóbìnrin. Nínú àwọn ìyá yẹn wọ́n kàn pè yàn pé àwọn lálàá kan sí yàn kí yàn ṣọ́ra fóbìnrin àǹkó. Wọ́n lálàá sí mi, so àlá tí wọ́n láyẹn ṣe kò ń ṣàlà burúkú ṣá.
No. Àlá tẹ̀mí láyẹn, mo lálàá pé àdìrà mú báyìí, then I now kissed you.
Má làárọ̀ àlá bẹ́ẹ̀. You see, ṣe ìgbà tí wọ́n mọ̀ pé àlá máa ń gọ̀. Èmi dá ká follow trend àlá, ká gọ̀ pẹ̀lú àlá. Do you understand? You see, ọmọ bí èmi àti ọkọ ẹ̀ ṣe jẹ́. We are best of friends. It hasn't kòríkòsùn ni wá. Yes. Ọmọ mi ni ẹ̀ kòríkòsùn. Mi ò tí ì rí báyìí, mi ò tí ì sùn. Kò rí mi kò lè sùn.
Ó yé mi, but kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ náà.
Ah, as a matter of fact, we are too close. Do you get? So, ma better ká fún àwọn gap cause tọ́lẹ̀ mi bá jáde sí tó bá rí wá sí i, ó máa lọ misinterpret ẹ̀, ó lè lọ rò sí nǹkan mi jọ. Mo bẹ̀ mi ò fẹ́ wàhálà.
Okay, fine. It's you that I love. And as a matter of fact, ọ̀rẹ́ wo lẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ṣé èyí tó ṣẹ̀fẹ̀ wọlé ni àbí èyí tó wà nínú ilé?
I don't get you. Báwo ló ṣe máa jẹ́ mi ló love? Ọkọ ẹ̀ ló love and ọkọ ẹ̀ wà nílé ìjọ. Ṣùgbọ́n bá ṣe ń jókòó gan àti ń pẹ́ jù. Let me just excuse you.
Ẹ ṣẹ́yìn gbàgbé ni, ṣe gbàgbé ni pé tí ẹja bá sùn, ẹja fẹja jẹ nínú omi ni.
And kí ni mí nìyẹn?
Which means pé ọ̀rẹ́ yín tẹ̀ ń sọ yẹn ò lè jí until another 5 hours.
Wait. O drug ọ̀rẹ́ mi?
Drug? No, ó sùn ni. So nothing's gonna happen.
Even at that, mo fẹ́ bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Mi fẹ́ kí èṣù yà wá lọ. Jọ, jọ, mo bẹ̀.
Èṣù ò lè yá wa lò, but at the same time,
Listen, listen. Sorry, just try to understand me.
I understand.
Wait, wait, I. Mi ní fẹ́ kí èṣù yà wá lọ. Mo bẹ̀ jọ.
Ọ̀rẹ́ má dà mí ọ́, tó bá dà mí ọ́, ìkà ló ṣe. Ẹni bá wá dalẹ̀ o, á balẹ̀ lọ o.
Ẹ jẹ́ ká sinmi, ènìyàn ló ń fìdí èèyàn jókòó. Ènìyàn ò bá jẹ́ bí Ọlọ́run ni, kò ní jẹ́ àmì. What on earth have I done to your mother to deserve this? Kí ni mọ́mí ẹ̀ máa rò tó bá fi rò pé mi ni mo fẹ́?
Ah.
Hello dear.
Darling.
Sorry. But darling, kí ló rí nínú guest room yìí tó yẹ pé ibẹ̀ ló máa ń like àti wá máa jókòó sí? O ignore master bedroom, wá ń sùn sí bíbáyìí.
Ó, ibi tẹ́mi mi darí mi wá ní ṣé bẹ́ẹ̀ mi mo nílé bedroom tó bá wù mí ni mo lè sùn.
Me, I'm not happy with it though.
Darling, ó guest room lẹ̀, just need to relax.
No problem. Tó bá ti sọ pé ìbàyìí náà ló fẹ́ wá. Ṣé kí n lọ bẹ́ẹ̀ get paracetamol nsìn?
Okay, I'll try, I'll use it. But darling, mo ti ń sùn jù lẹ́nu ọjọ́ mẹ́ta, yóò notice ni it's getting too much. It's getting too much.
Òun complain pé òun sùn. Obviously, àwọn multivitamins tó máa ń lò ló ń jẹ́ kó sùn náà. Ṣé o mọ̀ pé tó bá ti ṣiṣẹ́ lọ all through the day, tó bá máa fi padà wá ti rẹ̀ ẹ́ normally, wá tún wá lóògùn wá sọ pé kò ní rẹ̀ ò ní sùn. You have to sleep to rest.
Okay, possible.
Má bínú. Bó ṣe máa máa lò náà nìyẹn, wàá máa lo multivitamins kó lè máa ní enough rest. Sorry.
Let me go get your drugs now.
All right, let me get it.
Ṣùgbọ́n, I'm sorry dear. I'll be right back. Mi ò rí oògùn tí mo yẹ kí n fún lọ.
Ló tó ń ṣe báyìí.
A ní mi ò rógùn.
Ó ṣe máa lóògùn ṣé ó prepare fún pé máa ṣe anything lẹ́nìí ni. What's that now? What tó ń ṣe báyìí now?
Anyway, ìyẹn ò kí n ṣe issues, I want to kiss you.
We can't kiss. Yẹ kó yẹ jù báyìí lọ náà. Why don't ṣe báyìí? Why don't ṣe báyìí? Wọ́n ló bẹ̀rẹ̀ lóògùn tó bí wàá lọ tablet kò ní sùn. We can't kiss. Ọba yóò ti sùn náà, ó dẹ̀ ní gbé ká máa kiss. Tó bá lọ bọ́ ló bá wọn kàn.
Ẹ̀ tó bá wọlé bá wa, ó bá wa mí báyìí náà nìyẹn.
Ah, no, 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 máa ṣe máa ṣe.
Ẹ̀yin ò care o.
Èmi kẹ́, huh? Èmi kẹ́, for two reasons, two very good reasons. One, kámẹ́rà wọn wà. Ó bẹ́ẹ̀ dẹ̀ yàwó gan, wọ́n máa jókòó sí the monitor sí àmà monitor àmà rí wa.
Kí ló kọ́ mi pẹ̀lú kámẹ́rà? Ṣáà lè daṣọ bo kámẹ́rà lójú ni.
And the second one is kòsùn. Wọ́n tún wà lọ́dọ̀gún fún. Now listen, we need to be super careful. Huh? Now listen, every time tá bá ti fẹ́ ṣe kankan, o gbọ́dọ̀ make sure pé o drug ẹ̀, a lè sùn lọ. Tó bá drug ẹ̀ sìn, tó bá lọ jí, tó bá bá wọn, àwọn akáwà mọ̀ bí. That's dangerous.
I just know I want to kiss you because I've missed you.
I've missed you more, but we can't kiss.
Àmọ́ tá a bá ń sọ̀rọ̀ wọléwọ̀lẹ̀ ká fàyè já sílẹ̀ o.
But I miss you more. I want
Ìtàkùn tí lọ́mọ bì í. Báwo bá fẹ́ sọ tẹ́ wọ́n lè padà bá tóbi jẹ́ ìyẹn.
Mi ò fẹ́ràn mi, you understand? Kò ń ṣe nǹkan tí mi ń sọ nìyẹn. Ìmọ̀ nǹkan tó dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀rù kàn ń bà mí ni. Ó ń ṣe mí bíi pé ṣé tí ń ṣe love ẹ ló ṣe love mi ṣá? Like, do you love me the way I love you?
Ṣé o fẹ́ gbọ́?
Hmm? Yes.
Kí ló dé tó ń ronú bẹ́ẹ̀ yẹn? Bóyin ṣe ń jáwọ́ jasẹ̀ nínú afárá, bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ṣe ń jáwọ́ jasẹ̀ lọ́kàn mi.
Are you serious?
Yes, èmi ni mo nìkan tí bá dẹ̀ jẹun ó di dandan kí n mọ̀ bóyá mo ti yó. Honey, I love you so much. Kí ni nǹkan tó ń rò? I love you.
Okay. Okay. I believe you. I believe you.
Baby, will be bye. Mo love ẹ. Mi ò mọ nǹkan tó ń rò. But I love you.
Are you serious?
Yes, I love you. You're just jealous. Okay, I'm a love.
I believe you. I can do it.
Make sure you call me, okay?
All right, I'll do that.
Take care, love. Love you.
Mo mọ́nú mi, mo mọ́nú mi ò mọ̀ tí yín. Bó jẹ́ bí màmá ni ọ́, kò sẹ́ni lè bí yín. Àmọ̀pàṣọ Ẹlẹ́dùmarè ó ń bọ̀ lórí àṣẹbí.
Láàrin kí ló tó wá pẹ́ báyìí látẹ̀kùn?
Ẹ má bínú, mo lè fún yín lófo ṣẹ́rí ẹ mọ̀ nǹkan tójú mi rí kẹ́ tó rí nǹkan tí mo rí o. Ẹ wo eléyìí tí mo gẹ̀ẹ́tì ó lágbára gan, téèyàn bá lò ó máa tó bí 8 hours kó tó jí o.
Mo bá mi mú, ó sùn fún 8 hours, ó sùn fún 9 hours, tó bá mi kó sùn fún 10 hours. Ṣèbí kò ti sùn kó ti jí ni, oògùn ló ní àbí?
Ẹ ọjà ẹ ní sùúrù sọ pé.
Ó bẹ̀rẹ̀ ní ẹ jẹ́ kí mi máa lọ.
Bọ́ọ̀wù ẹ̀ bá yẹ̀ṣẹ̀ rẹ̀ wàá gbẹ̀san rẹ̀ ọ̀dàlẹ̀ àbálẹ̀ lọ.
Ṣé ọ̀rẹ́, àfìgbà tó tún gbé mi dénú ilé yìí ló ṣe mọ̀ pé ó máa fún mi.
Máa gbọ́rọ̀, ṣé o pé easy bẹ́ẹ̀ yẹn náà ni? Ṣé rí ọ̀gá mi gan tí mò ń gbà kíní lọ́wọ́ ẹ̀, ó ti ń bè lọ́nà pé kí ló tó fi jẹ́ pé gbogbo ìgbà ni mo máa ń gbóògùn rẹ̀, kí ni mo fi ń ṣe? Kò easy o.
Ó ṣe, jẹ́ kí n sáré máa lọ, màá rí ẹ later.
Hello, Lanre. Ẹ́ o ṣe mistake ni, irú ọ̀rọ̀ òṣìwò ni ẹ? Ṣọ́ ṣe irú mistake yẹn tó bá jẹ́ pẹ́rẹ́ ni kò fọ́ ni o. Ó ṣe ẹ́ mo gbé Láre, ó tún fẹ́ bá tèmi jẹ́. Mo jẹ́ ìgbé padà, jẹ́ ìgbé padà.
Sleep well. Yeah?
Hello rẹ̀.
O ṣe ẹ̀kan.
Wọ́n jọ torí Ọlọ́run, ṣé o ò tí ì lò kíní ẹ̀ ṣá?
Ah ah. O tún ń béèrè. Mo ti lò ó fún, of course.
Láre olórí burúkú yẹn fẹ́ kó bá mi, ó lóun ṣe mistake pé poison lòun fún mi ni.
Ẹ́ kí ló sọ sí?
Ẹ bẹ́ẹ̀ mi náà ṣe pariwo nìyẹn o, ṣé o tí ì lò ó? Ah, ó ti lò kẹ̀.
Hello?
Hello?
Ká tó gbé gbèsè láyé, káwọn ló jinlẹ̀ dáadáa, tá bá fẹ́ tọ̀nà ká ò tọ́rí. Káwẹ́ ní pé ní sá.
Ní gbogbo eléyìí, ṣé kò yẹ kó ti dá ọ lóhùn látàárọ̀ ni?
Ẹ mọ̀ wà ní sùúrù ni o. Tiwa náà ló bá lọ náà. Kákàn fi sùn síbi kílẹ̀ mọ́ kádẹ kú làwọn lálọ́ ni. Ṣé bí mo ṣàwọn bóyá mo mọ nǹkan tó wà nínú àwọn, so wà ní sùúrù fún ẹ tí kò get room fún wa kádẹ sùn àárọ̀ la kádẹ get out.
Ẹ káàsán.
Ẹ ra o.
Ẹ rọra o.
Ẹ lẹ o.
Ẹ jọ̀ọ́, ẹni tó wà ní reception kọ́?
Ẹ wo, lọ́jà làwa náà.
Ok.
Ẹ ó lọ get kan lókè, tó bá dé ó máa tẹ̀sán yẹn.
Ah, hello ọ̀rẹ́. Má worry ara rẹ̀, ṣó ti gbọ́? Ṣébi kan wà téèyàn kan lè sá lọ? Àgbà ń ṣe Ọlọ́run ń sá lọ ń wẹ̀yìn. Ó gbọ́ nǹkan tí mo sọ. Àní àgbà ń ṣe Ọlọ́run ń sá lọ ń wẹ̀yìn. Ṣébi kan wà tọ́lọ́run ò dé ṣá? Má worry ara rẹ̀, ṣó ti gbọ́? Má worry ara rẹ̀. Bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, àgbà ṣe Ọlọ́run ń sá lọ ń wẹ̀yìn. Bẹ́ẹ̀ ni.
Suspect lọ́wọ́ yẹn, ó máa ń jẹ́ ọlọ́pàá ni.
Àgbàṣe lọ́run sá lọ, ó ń wẹ̀yìn. Ṣé Ọlọ́run ọba máa ń léèyàn kó tó mú yàn ni? Ẹ̀yin ṣe nǹkan ìwọ tán, ẹ wá fẹ́ sá lọ. Ẹ ti gbàgbé pé kò síbi tójú Ọlọ́run ò tó, ní gbangba, ní kọ̀rọ̀. Ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ìwọ, àṣé lóòótọ́ obìnrin lè ké bí wọ́n ṣe máa ń sọ. Erin tó dánrọ́ ẹ̀ wò níjọ́sí. Ìwọ ẹ lọ́ni.
Holy Ghost, Holy Ghost, Holy Ghost. Mo fi ìyọ́nú lọ́rọ̀ Olódùmarè bẹ̀rẹ̀. Dáríjì mi, ọ̀rẹ́ mi, ṣàánú fún mi. Ó ipò kọ́kọ́ pa kú ẹ̀ ó. Kọ̀kọ́ tí mo mọ̀ ní kó máa ń fẹ́ lóògùn oorun ìbílẹ̀ kọ́ ní mo ní kó fẹ́ lóògùn oorun, obìnrin lè ṣú, obìnrin lè ṣú, obìnrin lè ṣú. Mo ní kó fẹ́ lóògùn kú ṣe lónìí wọ́n. Kò sùn níbi àti ẹ̀.
Koríko sùn mi. Inú mi dùn pé wọ́n náà sọ pé koríko sùn mi ní. Ṣé wàá mọ̀ pé ajá ò ní lọ kó fi kólókóló ọrùn ẹ̀ sílẹ̀? Tí ìgbín bá rìn, ìkarahun àtẹ̀lé.
Bọ́wù ẹ̀fà ẹ̀ṣẹ̀ bí pàgbẹ́sán bí ìgbẹ̀yìn ní àárọ̀. Bẹ́ẹ̀dá bá ń gbẹ́ nínú òkùnkùn jàre. Báwo ló ṣe fẹ́ mọ́ àfọlọ́hún máa ní ló má lè kó níyàn òjàre. Bọ́wù ẹ̀fà ẹ̀ṣẹ̀ bí pàgbẹ́sán bí. Bọ́wù ẹ̀fà ẹ̀ṣẹ̀ rẹ̀ pàgbẹ́sán rẹ̀ ọ̀dàlẹ̀ àbálẹ̀ lọ. Mo mọ́nú mi, mo mọ́nú mi ò mọ́ tí yín. Bó jẹ́ bí màmá ni ọ́, kò sẹ́ni lè bí yín. Àmọ́ pàṣẹ Ẹlẹ́dùmarè ó ń bọ̀ lórí àṣẹ bí. Àmọ́ pàṣẹ Ẹlẹ́dùmarè ó ń bọ̀ lọ́dọ̀ ọ̀dàlẹ̀ ọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Abalẹ̀ lọ. Bá ń gbẹ́ nínú òkùnkùn jàre. Báwo ló ṣe fẹ́ mọ́ àfọlọ́? Ayé ṣe bí wàá gbẹ̀san ibi. Bọ́wù ẹ̀fà ayé ṣe rẹ̀ wàá gbẹ̀san rẹ̀. Ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ. Máa ṣe, máa ṣe, máa ṣe.
Ẹ̀san máa bẹ̀ wá àṣẹ máa ṣe máa ṣe kò mà ní pẹ́ dẹ́ mọ́ fún gbogbo tára ń yẹ ẹ̀san ń bẹ fún ẹ wo ìgbẹ̀yìn o. Ẹni bá ṣọ̀hún ìkọ̀kọ̀ á tún lọ́jọ́ kan, ẹni bá ṣọ̀hún ìkọ̀kọ̀ kò ṣàṣẹgbẹ́ o kẹ́lọ́mọ yẹn. Bẹ́ẹ̀dá bá ń gbẹ́ nínú òkùnkùn.